Voice of the Voiceless.
Mo kí yín pé ẹ káàsán, àsìkò àtàárọ̀. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì Àlìyámóyè TV and Radio. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà. Aláṣẹ Bọ́lá Tinubu ti yọ Maryam Shetty kúrò gẹ́gẹ́ bí alákòóso, ló wáá fi orúkọ Keyamo kún àkọsílẹ̀ orúkọ ọ̀hún. Nínú ìròyìn òwò okòòwò, Tinubu tọ́lẹ̀ láfọlọ́run ṣẹ̀rí láti yọ gbogbo àwọn ohun ìdíwọ́ èyí tó ń ṣe tó ń dààmú ẹ̀ka ètò agbára lórílẹ̀‐èdè yìí. Ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀‐èdè Ethiopia gbé ìgbésẹ̀ pàjáwìrì lórí ìwà ipá tó ń wáyé lórílẹ̀‐èdè náà. Lẹ́ka eré ìdárayá, ikọ̀ tó fìkàlẹ̀ sórílẹ̀‐èdè Saudi Arabia Al Fayha ti tẹ́ pẹpẹ àdéhùn iṣẹ́ tó láàmìlaka síwájú Henry Onyekuru. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún ń bọ̀ láìpẹ́, ẹ má yí kúrò ńbẹ̀. Wàyí, ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Aláṣẹ Bọ́lá Tinubu ni ó ti yọ orúkọ arábìnrin Maryam Shetty kúrò lára àwọn àkọsílẹ̀ orúkọ èyí tó yàn gẹ́gẹ́ bí àwọn alákòóso láti apá ìpínlẹ̀ Kano. Aláṣẹ òun náà ló kéde yíyọ orúkọ Shetty yìí kúrò fáwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin níbi ètò àyẹ̀wò àti ìfọ̀rọ̀wánilẹ́nuwò fáwọn alákòóso tó forúkọ ẹ̀ ṣọwọ́ bó ṣe tẹ̀síwájú lọ́jọ́ Ẹtì. Shetty tó jẹ́ pé bí wọ́n ṣe yàn án sípò ọ̀hún ló ti fa awuyewuye lójú òpó ayélujára látọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Látàrí èyí ni wọ́n ṣe fi Mariga Mahmood rọ́pò ẹ̀. Aláṣẹ bákan náà fi kún wípé ẹni tó jẹ́ alákòóso àná tó rí sí ọ̀rọ̀ iṣẹ́, ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ lórílẹ̀-èdè yìí láwọn ìpínlẹ̀ gbogbo yẹn, Festus Keyamo, náà wà nínú àkọsílẹ̀ orúkọ àwọn alákòóso èyí tí wọ́n fi ṣọwọ́ náà. Lọ́jọ́rú ni aláṣẹ Bọ́lá Tinubu ṣe àfikún àkọsílẹ̀ orúkọ àwọn alákòóso tó yàn náà pẹ̀lú orúkọ 19 míì mọ́ èyí tó ti fi ṣọwọ́ sáwọn aṣòfin tẹ́lẹ̀ fún àyẹ̀wò lọ́rìn kìnìún. Àwọn ìgbìmọ̀ adarí òṣìṣẹ́ elétò ààbò ti àjọ ìṣọ̀kan ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà yẹn ECOWAS sọ wípé lílọ́wọ́ àti dídá sí wàhálà èyí tó ń ṣẹlẹ̀ nílẹ̀ olómìnira Niger ló jẹ́ ohun tí kò nílò ètò ààbò nìkan, ṣùgbọ́n tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú, ètò ààbò àti ọgbọ́n àtinúdá gbogbo. Ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ elétò ààbò ọ̀hún ni ó sọ̀rọ̀ ní ìparí ìpàdé ọlọ́jọ́ mẹ́ta èyí tó jẹ́ ìpàdé àrà ọ̀tọ̀ tó wáyé nílùú Àbújá lórí àwọn nǹkan tó ń kọminú lórí ìdàgbàsókè ìrírí wípé wọ́n fi ọ̀nà ipá láti fi kọ́ńbó imú àwọn tí wọ́n jẹ́ àwọn ikọ̀ ọmọ ológun junta torílẹ̀-èdè ilẹ̀ olómìnira Niger láti lè dá ìjọba àwarawa padà sí orílẹ̀-èdè ọ̀hún àti láti lè rí dájú pé ìjọba àwarawa àti òṣèlú fìdímúlẹ̀ ní agbègbè tó wà àwọn orílẹ̀-èdè tó wà níwọ̀ oòrùn Áfíríkà. Ṣáájú ni ẹni tó jẹ́ alága àjọ ECOWAS tó tún jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Tinubu ti kọ̀wé ṣọwọ́ sílé ìgbìmọ̀ aṣòfin àgbà ilé wa léyìí tó ń pè fún bíbuwọ́lù àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà láti lọ gbójú aágan ti àwọn ọmọ ogun tó wà nílẹ̀ orílẹ̀-èdè ilẹ̀ olómìnira Niger. Ààrẹ orílẹ̀-èdè yìí sọ pé lára àwọn ọ̀nà èyí tí wọ́n ti gbà tí wọ́n sì fẹnu kò sọ́dún lé lórí òun náà ni rírán àwọn ọmọ ogun orílẹ̀-èdè yìí lọ sílẹ̀ olómìnira Niger láti lọ wá gbòdẹkùn ti ìdìtẹ̀gbàjọba tó ń wáyé ńbẹ̀ nínú ìpàdé wọn tó wáyé lọ́jọ́ Àìkú nílùú Àbújá. Bákan náà ẹ̀wẹ̀, iléeṣẹ́ ẹ̀ṣọ́ aṣọ́bodè orílẹ̀-èdè wa Nàìjíríà ti ti ẹnu bodè tó pààlà láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ olómìnira Niger ni wọ́n ti wà ní títìpa, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wípé eléyìí kò ní ṣe pẹ̀lú kíkéde ogun wípé ogun ti bẹ́ sílẹ̀ láàrin àwọn orílẹ̀-èdè tí wọ́n jẹ́ alámúlégbè lẹ́kùn ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀, wípé yàtọ̀ sí ọ̀rọ̀ pòyẹnu táwọn èèyàn ń gbé kiri wípé ìbẹ̀rẹ̀ ogun ní orílẹ̀-èdè Nàìjíríà ti kéde rẹ̀. Iléeṣẹ́ ẹ̀ṣọ́ aṣọ́bodè lórílẹ̀-èdè yìí, ẹni tó ń jẹ́ adarí àjọ ọ̀hún nígbà tó ń sọ̀rọ̀ yẹn, Ọ̀gágun Adéwálé Adéníyì, tó sọ̀rọ̀ lọ́jọ́ Ẹtì lákòókò tí ó ń farahàn lórí ètò kan Ló tẹ́ pẹpẹ ọ̀rọ̀ yìí wípé ọ̀rọ̀ pòyẹnu èyí tí wọ́n gbé káàkiri wípé ẹnu ààlà èyí tó jẹ́ ti Ìlélà tó pa orílẹ̀-èdè Nàìjíríà pọ̀ léyìí tó wà ní ìpínlẹ̀ Sokoto, tó jẹ́ ẹnu ààlà láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ olómìnira Niger, ló ti wà ní títìpa, ṣùgbọ́n kì í ṣe láti bẹ̀rẹ̀ ogun láàrin orílẹ̀-èdè méjèèjì. Bákan náà ẹ̀wẹ̀, wọ́n ní ohun tó jọun la fi ń wéhun ló dífá fún bí àwọn tí wọ́n jẹ́ àgbààgbà tí wọ́n jẹ́ aṣòfin àgbà láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ti ké sí aláṣẹ Bọ́lá Tinubu láti jáwé gbéjẹ́ kó sì sinmẹ̀dọ̀ kó fọwọ́ wọ́nú lórí ọgbọ́n àtinúdá àti àwọn ọ̀nà míì láti fi wá ìyanjú sí wàhálà tó ń ṣẹlẹ̀ nílẹ̀ olómìnira Niger. Ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ẹgbẹ́ náà, Sulaiman Kawu, tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá, kìlọ̀ wípé rírán àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà lọ sílẹ̀ olómìnira Niger yóò ṣe ìpalára fún àwọn orílẹ̀-èdè àwọn ìlú tó wà méje tó wà ní apá àríwá orílẹ̀-èdè yìí tí wọ́n ń pààlà pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Niger. Àwọn tí wọ́n jẹ́ aṣòfin látàpá àríwá ọ̀hún rọ aláṣẹ Bọ́lá Tinubu láti ní àfojúsùn lórí ètò òṣèlú àti ọgbọ́n àtinúdá láti dá ìjọba àwarawa padà sílẹ̀ olómìnira Niger yàtọ̀ sí lílo ìwà ipá. Adelé ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ti kéde wípé àtúntò tó láàmìlaka àti ríró àwọn ikọ̀ ọ̀gá àgbà pátá tó ń rí sí ẹ̀ka tó ń rí sí àmójútó àti àwọn adìgbòlùjà lágbára ló túbọ̀ ń gògò sí báyìí láti lè rí wípé gbogbo àwọn ẹ̀ka yìí ní gbogbo tìbútòrò iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà òun náà ni wọ́n ṣiṣẹ́ tó láàmìlaka láti ṣe àfọ̀mọ́ àti láti rí pé àkóyawọ́ ó jọba láàrin àwọn ọlọ́pàá. Ìpinnu yìí kò ṣẹ̀yìn àwọn awuyewuye àti ìfisùn lóríṣiríṣi tó ti dé sétí gbọ́ àwọn ọlọ́pàá pẹ̀lú igbe àwọn aráàlú lórí àwọn ìwà àjẹbánu, ìwà ìlọ́nilọ́wọ́gbà, ìtàbùkùbáni àti àwọn ìwà kò tọ́ èyí tó ti di aṣọ àbákú bíi tewúrẹ́ lára àwọn òṣìṣẹ́ tí wọ́n jẹ́ ọlọ́pàá. Àtẹ̀jáde kan tí ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Múyìwá Adéjọbí, tó fi síta lọ́jọ́ Ẹtì ṣàlàyé pé Ẹgbẹ́tókun ti pàṣẹ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ alábòójútó iléeṣẹ́ ọlọ́pàá káàkiri ìpínlẹ̀ tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà wípé lóge ọgàn kí wọ́n ṣe ìdásílẹ̀ ẹ̀ka tí yóò máa rí sí àwọn ẹ̀sùn náà àti àwọn ìfisùn tó ń wá látọ̀dọ̀ àwọn aráàlú sí gbogbo àwọn ìpínlẹ̀ tí wọ́n ń bójútó. Ìròyìn àgbáyé ló ti ń dé sétí ìgbọ́yín láti ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Tá a bá padà dé, ìròyìn okòwò, ìròyìn ilẹ̀ òkèèrè àti ìròyìn eré ìdárayá lẹ́ ò ní àǹfààní láti gbọ́. Kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà lẹ́ka okòwò. Aláṣẹ Bọ́lá Tinubu sọ wípé ìṣàkóso rẹ̀ yóò sa gbogbo ipá rẹ̀ láti rí i pé ó kojú gbogbo ìpèníjà tó ń fa ìdákúrekú iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà kí iná mọ̀nàmọ́ná lè dúró déédéé. Aláṣẹ ṣípayé èyí níbi ayẹyẹ ìfilọ́lẹ̀ iṣẹ́ àkànṣe ẹ̀rọ amúnáwá alágbára tó jẹ́ aládàáni tó wà ní Gwagwalada léyìí tó wáyé nílùú Àbújá lọ́jọ́ Ẹtì àná. Ó ní bó tilẹ̀ jẹ́ wípé à ń kojú ìpèníjà lẹ́ka ọ̀rọ̀ agbára lọ́wọ́lọ́wọ́ báyìí, síbẹ̀ ìṣàkóso aláṣẹ Tinubu ti pinnu láti gbé ìgbésẹ̀ ìtẹ̀síwájú láti rí i pé àtúnṣe bá lílo iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà, ó sì wà ní lílò fún àwọn ọmọ orílẹ̀‐èdè yìí. Aláṣẹ wá tẹ̀síwájú pé ìṣàkóso òun yóò ṣàkìtìmápá láti máa lo afẹ́fẹ́ gáàsì gẹ́gẹ́ bí ọ̀nà kan gbòógì fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé àti ìpèsè iṣẹ́. Ìròyìn ilẹ̀ òkèèrè. Orílẹ̀-èdè Ethiopia lọ́jọ́ Ẹtì ti kéde ìgbésẹ̀ pàjáwìrì látàrí bí ìwà ipá tó ń wáyé ní apá àríwá Amhara ṣe túbọ̀ ń fẹjú kẹ̀kẹ́ sí i. Ààrẹ orílẹ̀-èdè náà, Abiy Ahmed, ló kéde èyí nínú àtẹ̀jáde tó fi ṣọwọ́ sójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ rẹ̀. Ẹ̀wẹ̀, bó tilẹ̀ jẹ́ pé àtẹ̀jáde náà kò là á kedere lórí bóyá ó gbé ìgbésẹ̀ pàjáwìrì náà káàkiri tìbútòrò orílẹ̀-èdè náà ni tàbí Amhara nìkan léyìí tó wà lápá àríwá olúùlú Addis Ababa. Lẹ́ka eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù tó kalẹ̀ sórílẹ̀-èdè Saudi Arabia, ìyẹn Al Fayha, ti ń gbáradì láti fi àdéhùn iṣẹ́ tó láàmìlaka lọ Henry Onyekuru tí ikọ̀ Adana Demirspor. Adana Demirspor ló ní àfojúsùn tó ga láti ta Onyekuru ní sáà yìí lẹ́yìn tí orílẹ̀-èdè Nàìjíríà yapa kúrò nínú àdéhùn ṣíṣàkóso ikọ̀ náà. Gẹ́gẹ́ bí ìròyìn tó léyìí tó wà nílẹ̀ láti orílẹ̀-èdè Turkey, ikọ̀ Al Fayha ti múra tán láti jèrè ọkàn winger, ìyẹn láti jèrè ọkàn winger Onyekuru Sí orílẹ̀-èdè Saudi Arabia. Onyekuru, ẹni ọdún 25 náà, ló darapọ̀ mọ́ ikọ̀ Demirspor láti inú ikọ̀ líìgì ti Greek ìyẹn Olympiacos lórí àdéhùn aláyàálò ní sáà tó kọjá kó tó di wípé wọ́n gbé e tán ní oṣù 2 sẹ́yìn. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lọ́jọ́ Ẹtì ti kéde pé wọ́n ti buwọ́ lu àdéhùn iṣẹ́ ọlọ́dún 6 pẹ̀lú adáàbòbò ilé fún ikọ̀ orílẹ̀-èdè France ìyẹn Axel Disasi láti inú ikọ̀ Monaco. Disasi, tó ti farahàn nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó tó 150 nínú ìdíje líìgì orílẹ̀-èdè France ìyẹn Ligue 1, tí ó sì jẹ́ balógun lẹ́ẹ̀mẹrin ọ̀tọ̀ọ̀tọ̀ fún ikọ̀ orílẹ̀-èdè France. Bákan náà ló wà lára àwọn ikọ̀ tó yanyan jùlọ nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé tó wáyé kọjá lọ. Kí n tó mú ìròyìn àgbáyé fún ti ọ̀sán òní yìí wá sópin, ẹ gbọ́ kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ̀rí gbọ́ pé aláṣẹ Bọ́lá Tinubu ti yọ orúkọ Maryam Shetty kúrò nínú àkọsílẹ̀ orúkọ àwọn alákòóso tó yàn. Bákan náà ló fi orúkọ Keyamo kún orúkọ ọ̀hún. Nínú ìròyìn okòwò, àfi tó yín létí pé aláṣẹ Bọ́lá Tinubu tẹ́lẹ̀ lá fọlọ́runṣẹ̀rí láti yọ gbogbo àwọn kùdìẹ̀kudiẹ àti ohun tó ń ṣe ìdíwọ́ fún ìfẹsẹ̀múlẹ̀ ẹ̀ka ètò agbára lórílẹ̀‐èdè yìí. Bákan náà, láti ilẹ̀ òkèèrè la fi tó yín létí pé orílẹ̀-èdè Ethiopia ti gbé ìgbésẹ̀ pàjáwìrì látàrí ìwà ipá tó ń wáyé lórílẹ̀‐èdè náà. Nínú eré ìdárayá lẹ́rí gbọ́ pé ikọ̀ orílẹ̀-èdè Saudi Arabia ìyẹn kọ Al Fayha ti tẹ́ pẹpẹ àdéhùn iṣẹ́ tó làmìlaka síwájú Henry Onyekuru. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Olúwaṣayọ̀mí Ajíbọ́lá tó ṣe àkójọpọ̀ àwọn ìròyìn tó tún jẹ́ olóòtú. Fún ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, ẹ tẹ̀lé wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa aliyamoye TV/radio. Bákan náà lójú òpó abẹ́yẹfò @iyamoye_tv, lórí YouTube Aliyamoye TV. Ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ́tí sí ìkànnì yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló kọ́ mi. Ẹ káàsán.